Balógun ìlú Òwu tí ó tún jẹ́ olùgbékalẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àwọn èèkàn fún ṣíṣe ayẹyẹ àyájọ́ ìtọ̀ ṣúgà lágbàáyé ti ọdún 2022 yìí, tó sì tún jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ta bọ́ọ̀lù nípàá láti bẹ̀rẹ̀ ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ náà láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù OBJ àti àwọn àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbábọ́ọ̀lù ikọ̀ méjèèjì ló pa itú méje lórí pápá bí wọ́n ti ń lo ọgbọ́n àbámọ̀dá láti borí akẹgbẹ́ wọn. Àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà bíi Mutiu Adépọ̀jù, Friday Ekpo àti àwọn mìíràn ló kópa nínú ìdíje bọ́ọ̀lù ọ̀hún tó wáyé fún 40 ìṣẹ́jú gbáko, eléyìí tí ikọ̀ OBJ sì borí pẹ̀lú àmì ayò 2-1 ṣoṣo. Olóyè Ọbásanjọ́ nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀nà tó dára jùlọ láti tọ́jú àrùn ìtọ̀ ṣúgà, ó ní kí wọ́n máa tẹ̀lé àmọ̀ràn àwọn oníṣègùn kí wọ́n sì máa ṣe eré ìmárale àti jíjẹ oúnjẹ aṣaralóore nígbàkúùgbà. Àkórí àyájọ́ ìtọ̀ ṣúgà ti ọdún 2022 ní ẹ̀kọ́ láti dáàbò bo ọjọ́ ọ̀la. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.